Tí wọ́n ti torí ẹ̀ lé mi lọ, tí wọ́n fẹ́ pa ìyẹn kò ju bẹ́ẹ̀ yẹn lọ, because mi ò ṣẹ́ òbú ìyá mi ni mo sì jà.
Gbogbo ẹlẹ́fọ̀ọ́ náà.
Òun náà ní kí n máa lọ.
Ó lè nà.
Tí wọ́n fẹ́ pa, mo lè pa, bọ̀ kò sí nǹkan tí mo fẹ́ pa.
Ìṣe sọ pé agbọ̀rọ̀dún wá.
Tí bá ní mo pa àbí mo lọ wá nǹkan tí ò dá mo ṣe Jẹ́ kí n sọ fún ẹ, ọmọ ẹ̀gbọ́n mi Ọ̀gá dé mi ò bẹ́ẹ̀ ti gbọ́ yẹn.
Pé àwọn tó máa ń àníṣe kí yóò gbọ́dọ̀ rẹ ní kò bá tà mí mu.
Torí pé àwọn ọlọ́pàá wa ló jẹ́ kó calm down.
But Kí ló gbẹ̀yìn bá dira?
Wọ́n fẹ́ pààyàn lónìí, wàhálà yóò pààyàn.
Òun rò pé òfin mi ṣẹ̀sìn láàfin ní kádà kan lé mi lórí.
Mọ́mí mẹ́ta, ọ̀gá dé.
Ẹ̀sìn kí lòun ṣe?
Mọ́mí mẹ́ta.
Ẹ̀sìn gbangba ni.
Tí bọ̀sì ọ̀gá dé.
Kò sẹ́ni tí ò ẹ̀sìn gbangba, ẹ̀sìn títí.
Tí bọ̀sì.
Kí wọ́n mọ̀ gbọ́.
Adákẹ́dájọ́ lọ́bọ̀
Kí wọ́n gbèjà ara mi.
Ọ̀gá dé, bó ni ọ̀gá dé ṣe burú tó? Bó ni ṣe tó bá fẹ́ pààyàn?
Ọ̀gá tí ń gbógun.
Tó bá fẹ́ pààyàn no, àbúrò wọn mo tún sọ, àbúrò wọn tó pààyàn ní táìmù tó bá fẹ́ pààyàn
Ebi iná sọ pé ó pa ẹni tó fẹ́ jẹ alápẹ̀ni.
Ẹ̀ náà, Tó bá fẹ́ pààyàn lónìí, yóò pọ́n tọ̀hún. Tó tọ̀hún sí àpagbé dẹ̀ ni wọn ò tẹ̀ ní rí mọ́.
Àpagbé sí ni wọ́n sì ní rí
Ẹ̀mí
Toró tún lóògùn ìwé ògùn bàbá mi onájogún náà fi ń ṣe gbogbo oògùn tó ń ṣe yìí.
Wọn ní rí mú, yóò tó padà wá.
Ọ̀gádé tó bá gùn kò ní ràn. Ọ̀gádé pè mí báyẹn pé òun lè pa Ọbádírá, pé kí n fún òun láṣẹ.
Allah.
Ẹni tó bá ń ṣe búburú.